Tó dẹ̀rú. Ọmọ aláṣọ tó ń wá kìsà. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ eégún. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rè sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ eégún. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ eégún. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sọ̀ fúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Hey,
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ eégún. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ eégún. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ mẹ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Hey! Congratulations to myself, congratulations to ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tí tẹ̀ tí ń gbọ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin.
Mo kóyún inú, mo káṣẹ bí, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, mo kẹ́yìn èèyàn dáadáa ìlú, mo dẹ̀ tún kẹ́yìn ìkà ìlú, gbogbo yín náà ni mo kí. Kò sẹ́ni tí mo yọ ọ́ lẹ̀. Mo kí yín kí yín, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dà. Ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé kó má dáa náà, ẹ kú kó bàjẹ́. Àti rere àti ìkà, gbogbo ẹ̀ ló lérè níwájú Ọlọ́run. Yorùbá, a tún fẹ́ bára wa ṣàṣàrò lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ mọ ikú tó pa Bọ́lá Ìgè, kò yí ọ̀pọ̀lọpọ̀. Ìyí tó dẹ̀ bí ọ̀rọ̀ yìí ń tó pọ̀ ní. Ní ìjẹta àti àná, àráyè wá ṣètò kíní router tá à ń lò ló kó gbá wọlé. Ọpẹ́ ìfọlọ́ àti get another one. Ní ìjẹta, èmi àti Fúlàní kan wá ń sọ̀rọ̀, apàdé nìkan, Fúlàní pọ́nbélé tó ń ta màlúù. Òun ò dá màlúù, ó ń ta màlúù ní Ṣàngó l'Ákúrẹ́. A pàdé, àwa ń sọ̀rọ̀. Meanwhile, ó ti mọ̀ mí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ understand wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ni Ọmọlúkà ń jẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run ni Bàbá Èkìtì ń jẹ. Bá a ṣe wà yìí, wọ́n mọ̀ wá dákú ni. Ẹ̀yin ọmọ Yorùbá, it is God ó fún wa ní protection. Ẹ pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Nítorí pé ó ṣe díẹ̀ tẹ́ ti rí mi, ẹ wá ready àti pín ètò. Ẹ pín, ẹ má jẹ́ kán rí wa flag. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n máa rí comment yín. Ẹ fi comment síbẹ̀, kẹ́ jẹ́ kí n ṣe àlàyé tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa, kẹ́ jẹ́ kí n ṣàlàyé fún wa. Bọ́mọdé ò bá ìtàn, á bá àrọ́bá. Ìtàn ikú Bọ́lá Ìgè ó yé mi yékéyéké, mo mọ̀ ọ́. Mi ń sọmọdé ńgbà tí Bọ́lá Ìgè kú. Ẹ pín ètò yìí, kẹ́ jẹ́ ká tètè ká lè bọ́ sínú agbami, kí n tú ọ̀rọ̀ fún yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìjẹ́ ń wò mí ní TikTok, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ máa tẹ like yẹn, ẹ máa like, ẹ máa like ẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV nínú TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní like mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ máa tẹ̀, kẹ́dẹ̀ máa fi rose gbogbo, ẹ máa tẹ̀ síbẹ̀, ẹ máa bó rose síbẹ̀. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ tẹ̀. Tó o bá ti subscribe, subscribe sí. Mo appreciate gbogbo yín pátápátá. Kò sí tó burú ká tó kóṣù yìí tó parí, tó sí tó burú tí bá wọ 21K subscribers, kò bá dì náà. Ẹ̀yin náà lẹ ṣe. Ẹ subscribe sí, ọ̀fẹ́ ni subscription, wọn ò ń gbowó. Ṣáà tẹ subscribe yẹn, ó tán. Ọ̀fẹ́ ni, wọ́n ń gbowó. Tẹ́ ẹ jẹ́ ká jọ bára wa sọ èyí tó ń jọrọ̀. Ẹ ṣe. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ ti move lọ sókè, ẹ má jẹ́ kó padà sísàlẹ̀. Ẹ tẹ́, ẹ máa bá mi share ẹ lọ. Listen to me, ẹ̀yin tẹ́ ẹ rí mi gbọ́. Mo pàdé Fúlàní ìyá jọ ń sọ̀rọ̀, ó lóun mọ̀ mí. Honestly speaking, mi jẹ́ mọ̀ pé Fúlàní ni, torí Yorùbá ẹ̀wọ̀n ẹ̀ dùn tó jẹ́ pé Yorùbá yẹn dán mọ́rán. Mo wá ń gbọ́ tó ń sọ̀rọ̀, ó ní Fúlàní lòun. Mo ní Fúlàní? Ó ní ẹ Fúlàní ti bo? Ó láti Katsina State lòun ti wá, Katsina State. Ó dẹ̀ wà lákùrẹ́, ó ti dàgbà síbí, ó ti bímọ, àwọn ọmọ ẹ̀ wà secondary school nílùú yìí. Àwọn ọmọ ẹ̀ wọ́n gbọ́ Yorùbá jọ àwọn ọmọ Yorùbá tó wà lákùrẹ́ lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ̀ kì í jẹ́ káwọn ọmọ yín sọ Yorùbá, èdè òyìnbó lẹ̀ nìkan máa sọ, wọn ò gbọ́ Yorùbá. Fúlàní ó gbọ́ Yorùbá ju àwọn ọmọ yín lọ. Ó prove ẹ̀ fún mi. Fúlàní tí mò ń sọ yìí, ó wá ṣàlàyé pé ṣáṣá lòun ti ta màlúù. Ó lóun ti wà lákùrẹ́ láti 1972. 1972 ló lóun ti wà lákùrẹ́. Aṣáàjọ ń sọ ọ̀rọ̀ yẹn, ó lóun máa ń wò mí dáadáa. Ó ní ṣùgbọ́n kíní kan dẹ̀ wá ní, ó ní kì í ṣe gbogbo àwọn làwọn burú bẹ́ẹ̀ yẹn. Ó ní mo kàn believe pé Fúlàní burú ni. Ó lóun ò burú báyìí. Mo wá sọ fún, mo ní ìwọ ti kúrò ní Fúlàní, òun ṣe Fúlàní mọ́. Mo ló ti di Yorùbá. Wọ́n tó ló ti wà bí, ó ti débí láti pérépéré tó ti ń ṣe, tó ti bóyá bàtà ló wá so láti ìgbà yẹn kẹrẹkẹrẹkẹrẹ, bóyá màlúù ló dà débí o, bóyá bàtà ló so o, àmọ́ lè tó bá débí, wọ́n gbéyàwó wá fún, ó marry síbí, ó ti bímọ.
Ara àwọn ọmọ ẹ̀ tó wà ní secondary school, ara àwọn ọmọ ẹ̀ tó ti graduate. Bó ṣe sọ fún mi, owó màlúù. Kí ni mo fẹ́ mú jáde ni wípé ọkùnrin yẹn sọ̀rọ̀, mo wò ó títí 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 tí ìṣọwọ́ sọ̀rọ̀ ẹ̀, ó rí mi gẹ́gẹ́ bí ọ̀tá, ó rí mi gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ káwọn ṣayé, tí ò fẹ́ káwọn gbé ayé. Gbogbo àwa tá à ń pariwo Yorùbá nation, Fúlàní must go, ó rí gbogbo wa yẹn gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ káwọn live. Ó gbà tí ẹ mọ̀, ẹ̀yin fúnra yín mọ̀ pé wọ́n èyí gbé wá lábọ̀ fẹ́mi kémi gbà á. Bó ṣe ń gbé gba bí mo fún jẹ dáadáa lẹ́kùnrẹ́rẹ́ ni. Mo dẹ̀ jẹ́ kó understand pé Ọlọ́run ṣe oníkálukú sí àyè tiẹ̀ náà. Ọlọ́run tó dá Yorùbá síbi tá a wà yìí, òun ló dá Fúlàní síbi tẹ́ ẹ wà lókè lọ́hùn. Ẹ nílò àti wàá máa dààmú wa. Mo dẹ̀ bí ṣé bí Fúlàní ṣe ń kọlù wá nínú oko tá a lè lọ sínú oko, bó ṣe ń kidnap àwọn èèyàn, ṣé yẹn ló tọ́? Ó a máa sọ̀rọ̀ gan, kì í ṣe gbogbo ẹ̀ mo lè sọ jáde. Ajọ́ pọ̀ dáadáa. Ó ní Fúlàní, ó láwọn ọmọ òun ṣe oníbo lòun fẹ́ kó wọn lọ. Kíní kan mo dẹ̀ níyàn ẹ ó ní state ní ṣe bó ní state. You said you are from Katsina State. Ẹ kí wọ́n ní ká ṣe sí ọlọ náà ni. Oh God. Ẹ̀yin ọmọ Yorùbá, ó níbi tí mò ń lọ. Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá làwọn ọmọ àlè ti wà nú ẹ̀ rẹpẹtẹ. Fúlàní lọ rẹpẹtẹ. Kódà wọ́n bá àwọn ọmọ yín sùn, wọ́n dẹ̀ bímọ. Oyún Fúlàní ẹ̀ ń gbé fún ọmọkùnrin ọmọ Yorùbá, ìyẹn náà dìdìrí dúró bá dẹ̀ gbóyún yẹn, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀. Bàbá dúdú, ìyá pupa fẹ́ẹ́rẹ́fẹ́, wọ́n wá bí bòròró tó pọ́n. Wọ́n ní wọ́n lélẹ̀ fún wa lọ pupa o. Kàkà kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ wà ní bàbá náà pupa díẹ̀, wọ́n ló kàn pupa ju bàbá ẹ̀ ní. Ẹ mọ ibi tọ́mọ ti dé. Nígbà ó bá pẹ́, tó bá yá, ọmọ bẹ́ àwa gbé wa ọmọ àlè ẹ̀ jáde, á bẹ̀ sí ní wọn ìwàkiwà láàrin Yorùbá. Fúlàní ń sọ Yorùbá jù yín lọ. Wọ́n fà àwọn ọmọ yín lóyún, wọ́n bímọ tán, dẹ̀ gbóyún ọmọ Fúlàní tó ń gbé wa ààfin, tó ń gbé fún everybody. Mo fẹ́ kí gbogbo yín understand, kò sẹ́ni tó kórìíra Fúlàní. Èmi ò kórìíra wọn, I don't hate them. Ṣùgbọ́n mo fẹ́ kí everybody understand the reality tó wà níbẹ̀ wípé Ọlọ́run dá oníkálukú sí ààyè ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ yìí pé ìran Yorùbá, àyè tẹ́ ẹ máa wà rèé. Kò yẹ ká di ojú wa kẹlòmíì tàbí ká lajú kẹlòmíì dẹ̀ wá kó dẹ̀ lóun fẹ́ gbà lọ́wọ́ wa. It shouldn't be. Kódà inú Ọlọ́run gan ò lè dùn sí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bá mi pín program yìí. Màámi ọ̀rọ̀ ajífọwọ́bajé, ẹ káàbọ̀, ojú òní tì yín mọ̀. Ẹ má gbàgbé o, gbàgbé ọ̀la ní bẹ́ẹ̀dẹ̀ mi, gbàgbé. Mo sì ń bọ̀ bẹ́ẹ̀ kí n fìyẹn lẹ̀ ná. Wọ́n pariwo ipe a fẹ́ gba Yorùbá nation. Kì í ṣe Sunday Ìgbòho ló bẹ̀rẹ̀ ìjàgbara pé Yorùbá nation gbọ́dọ̀ dúró. Kì í ṣe bàbá Professor Banji Akíntóyè ló bẹ̀rẹ̀ pé Yorùbá nation gbọ́dọ̀ dúró. Kì í dẹ̀ ń sọ Ọmọlúkà o, kì í sọ Ọláyọmí Kòìkí. Àwa gbà á ni. Àwa òyìnbó tí bàbá lò fún wa jọ yẹn, acclamation làwa ṣe. Àwa ṣe acclaim ẹ̀ ní pé this is right, this is how it should be. Ẹ gbọ́, láti ọdún tó ti pẹ́ làwọn ọmọ Yorùbá kan ti ń dìde tó ti rí kùdìẹ̀kudiẹ nínú ìrìn àjò yìí. Lọ́dún 1960, 1959, nígbà tó ti ń prepare tó náà fẹ́ gbòmìnira, lọ́mọ Yorùbá kan ti dìde, kíní kan Adésànyà ló dìde tó sọ pé òmìnira tẹ́ ẹ fẹ́ gbà papọ̀ yóò máa léwu lọ́jọ́ ọ̀la o. Ó kígbe, ó sọ̀rọ̀ ipò òmìnira tẹ́lẹ̀ fẹ́ gbà yìí, ó máa fa ìfàsẹ́yìn bá ìran ọmọ Yorùbá. Kabiru Adébáyọ̀, God bless you, my brother. Thank you, sir. Ó ní òmìnira tẹ́ ẹ fẹ́ gbà papọ̀ pẹ̀lú àwọn Fúlàní àti Ìgbò, ó léwu fún ìran Yorùbá o, ẹ jẹ́ kí Yorùbá ṣe tiẹ̀. Nígbà tó sọ, kò sẹ́ni tó rí tiẹ̀ rò, wọn ò dá sí i.
Àwọn ìran Yorùbá ní orí tí ẹ rò, ṣùgbọ́n àwọn Bìrìtìkó ń wò ó pé, "Who is this man tó fẹ́ ba ṣóò jẹ́ fún wa?" Nígbà tán gbòmìnira tán, ó tún fi gbé yẹn, ó fi bọnu pé Yorùbá must stand, Yorùbá must stay, Yorùbá must be independent on their own. Ẹnu ẹ̀ wọ́n mọ́mọkùnrin yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n pa yẹ, wọ́n pa á, torí pé Nàìjíríà jórílẹ̀-èdè tó jingiri nínú ìwà ìkà. Wọn ò gbọ́ anything nípa ẹ̀, wọ́n pa á. Mo fẹ́ máa fún yín láwọn instances àwọn tó dìde nítorí Yorùbá, tó jẹ́ yí pé níṣẹ́ ni wọ́n rẹ́yìn wọn, ṣe ni wọ́n pa gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín kò mọ ikú tó pa àwọn tí mo fẹ́ dárúkọ fún yín wọ̀nyí. Máa prove ẹ̀ fún yín. Ọmọdé ò bá tàn, ó bá àrọ́bá, àrọ́bá ń bàbá àbí. Ọkùnrin kan wà, ọmọ Yorùbá pọ́nbélé ni, ọ̀gá sójà ni, is a major ní Nigeria Army nínú, no, not Nigeria, Nigeria Air Force ló wà. Àwọn tó fọ aeroplane, tó fi aeroplane, fighter aeroplane tó fi ń jà. Ọmọkùnrin yẹn jẹ́yàn tó strong. Bello lórúkọ ẹ̀, is from Ògbómọ̀ṣọ́. Ó strong gidi nínú iṣẹ́ ológun. Wọ́n dẹ̀ respect ẹ̀, wọ́n bẹ̀rù ẹ̀ gidi, tòró mọṣẹ́ ológun yẹn mọ́. Kò sí aeroplane, kò sí fighter jet tí ò lè wà. Bello from Ògbómọ̀ṣọ́ lórúkọ ẹ̀. Kò sí fighter jet tí ò lè wà. Wá ṣe research wa débẹ̀ ni. Nígbà tí ó tó àkókò kan, wọ́n rí ọmọkùnrin yẹn because 24/7, ọ̀rọ̀ Yorùbá ló ń jẹ lẹ́nu, ọ̀rọ̀ Yorùbá ló ń jẹ lẹ́nu. Ó lè yẹ kí Yorùbá dá dúró because kò sí ẹni tó pọlọ ẹ̀ bá pé kò lè compare ìgbà tí Awólọ́wọ̀ ń ṣèjọba ilẹ̀ Yorùbá, kò lè compare pẹ̀lú ìgbà tí wọ́n náà gbòmìnira, tí wọ́n wá náà pín state, tí gbogbo ẹ̀ di ọ̀rọ̀ central government, tó jẹ́ pé bẹ́ẹ̀ pa 10 kọ́bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n kó lọ sàbújá. Ọkùnrin yẹn rò ó, ó rí pé things are not normal, kíní yìí ò dáa. Ó fi gbèrè bọnu, ó pariwo, ó sọ. Ẹ mọ̀ pé sójà ò kì í, they don't know how to, wọn ò ń gbé kan sára. Ó sọ̀rọ̀, àwọn alámí wọn gbé pam, ó dọ̀dọ̀ ọ̀gá. Kí ló ṣẹlẹ̀? Ojú ẹsẹ̀ náà set ẹ̀ up, wọ́n set ẹ̀ up, wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n pààyàn ẹ̀, wọ́n pa lójú ẹsẹ̀. Yorùbá ṣe rí àwọn àgbààgbà àgbàgìrìwò, àgbà ìkà tó wà nílẹ̀ Yorùbá lẹ́ni tí wọ́n kọ̀ tó ń sọ̀rọ̀, òjò ló ń ṣe wọ́n. They are cowards, gbogbo wọn pátápátá. Ò gbẹnu mi láti sọ, they are all cowards. Wọ́n mú ọmọkùnrin yẹn, Bello, flight lieutenant or whatever náà pé ó pa á, torí pé kí ni? Dìtorí ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ẹ má gbàgbé ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Délé Gíwá wà lára wọn. Oppression tí Babangida tó fi ń oppress ìran Yorùbá, ó wà nílẹ̀ Yorùbá, òun ṣèjọba ní Dodan Barracks nílùú Èkó, ó dẹ̀ ń oppress ìran Yorùbá nílùú Èkó mẹ́. Gbogbo wọ̀nyí ni Délé Gíwá tó ń ṣiṣẹ́ lé lórí. Is a professional journalist, veteran journalist tí gbogbo àgbáyé mọ̀. Kí ló ṣẹlẹ̀? Babangida mú wọn pààyàn. Mo ń sọ àwọn tó ti ń jà nítorí Yorùbá ni mo ń sọ fún yín. Mi ì fẹ́ sọ àwọn èèkàn nílẹ̀ Yorùbá tí àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n padà nù. Ìyá Fẹlá wà ń bẹ̀ o, ara àwọn èèkàn ní onílẹ̀ Yorùbá, wọ́n pa sọnù. Wọ́n pọ̀ tí bá ní kí n máa kà wọ́n fún yín bọ̀ tí yẹn kọ́ ni mo fẹ́ sọ. Wọ́n pa yín wa, wọ́n yanjú ẹ̀. Mo máa play fídíò kan fún yín lè ní kẹ́ fúnra yín gbọ́. Ẹnu ẹ̀ la wà títí títí nígbà tí wọ́n ní ká padà sí democracy. It is true, Bàbá Bọ́lá Ìgè, ó jẹ́ leader ẹgbẹ́ Action, kí lẹ́ ń pè, Alliance for Democracy, AD, nígbà tí wọ́n ní kí democracy padà ní 1999, unanimously, gbogbo Yorùbá jọ fìmọ̀ ṣọ̀kan, wọ́n ní kán lo Olú Fálaè gẹ́gẹ́ bí candidate Yorùbá.
Ìbá ṣe wípé wọ́n mọ̀ nígbà yẹn, wọ́n bá ti rọra nominate bàbá Bọ́lá Ìgè kó lọ ṣe president yẹn jẹ́jẹ́jẹ́. Bọ̀tọ́ tún yí Ọlọ́run tòró ṣeé ṣe kí Bọ́lá Ìgè ṣe president yẹn, kí gbogbo nǹkan má rojú, kí Bọ́lá Ìgè gan má jẹ́ ti ara ẹ̀ mọ́, torí ègún wà lórí ibi tó ń pè ní presidency yẹn, ègún wà nínú seat yẹn. Kò sí èèyàn Ọlọ́run tó bá débẹ̀, tó jòkó síbẹ̀, ó máa di ìránṣẹ́ Sátánì instantly. Ọlámídé Ayọ̀mí, God bless you. Adétóyè Steve, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ káàbọ̀. Ẹ máa bá mi pín, ojú òní tì yín. Ẹ máa bá mi pín, ẹ máa bá mi tẹ̀, ẹ máa tẹ like. Kí ló ń ṣẹlẹ̀ yìí, èèyàn mi ní TikTok? Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, no, mi ò rí 1,000 like. Ẹ máa bá mi tẹ̀. Kí má fi àkókò mi ṣòfò àti àkókò ti yín, kájọ yànnàná ọ̀rọ̀. Wọ́n lo bàbá Olú Fálaè. Gbogbo ọmọ Yorùbá ló parapọ̀ pé ẹgbẹ́ kan ṣoṣo táwa nírè. Kò sí local government tẹ́ bá dé, òótọ́ PDP wà ńgbà yẹn, ṣùgbọ́n kò sí state tẹ́ bá dé, PDP dàbí bẹ̀rẹ̀ láti Lagos State tó fi dé Èkìtì, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Èkó, gbogbo state wọ̀nyẹn pátá, kò síbi tẹ́ bá dé, AD wọn á kó 90%, 90%, àwọn PDP kó 10. Ìyẹn ló mú kí gbogbo ọmọ Yorùbá wọ́n di ìbò yẹn, wọ́n di massively, wọ́n dìbò fún bàbá Olú Fálaè. Bàbá, ẹ dójú ti Yorùbá, ẹ dójú tara yín. Wọ́n ní kábíyèsí ni yín, ẹ kábíyèsí sáyà ara yín. Olú ni yín bàbá, ẹ ń ṣe kábíyèsí sáyà ara yín. You are disgraced, you are disappointed, disappointment to yourself. Mi ò tí ì wá omi ò wá bú yín o, bàbá Olú Fálaè. Ọ̀tọ̀ ní program yín, máa ṣètò fún yín wá fúnra rẹ̀ ní wàá ọ̀dà pé kọ́lọ́pàá ló ń bá mi wá. Ẹ ti mọ̀ má mo wà díẹ̀. Ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ ẹ gbọ́rọ̀. Gbogbo yín tẹ́lẹ̀ fẹ́ jẹ wá mọ́yé, tẹ́ fẹ́ fi ìyà pa wá lórílẹ̀‐èdè yìí, ẹ mọ̀ òótọ́, ṣùgbọ́n gbogbo yín kọ̀ nítorí tara yín. Ẹ̀rù ń bà yín àbí? Ẹ kú sínú ẹ̀rù òun ni gbogbo yín, ẹ kú sínú ẹ̀rù yẹn ni. Ẹ tí mọ̀ kankan. Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá tó ń pè ní Bọ́lá Ìgè, very long kó tó di 1999 ló ti tẹnu mọ́, ló ti tẹnu mọ́. Wọ́n dẹ̀ mọ inú ẹ̀, wọ́n rọ́kàn ẹ̀ pé ìtàfẹ́ ni ń wárè, ó fẹ́ kí Yorùbá jáde kúrò ní Nàìjíríà. Tí agbára bá tẹ ọwọ́ ẹ̀, ó máa jáde. Ṣùgbọ́n you remember I keep on telling you always pé Yorùbá lọ̀tá Yorùbá. À ń kojú ọ̀tá ilé, à ń kojú ọ̀tá òde nínú ìran Yorùbá yìí. Àwí tá ìwí ẹlẹ́pẹ̀ ni wọ́n ṣẹ́ fún Yorùbá. Èpè mi sí lára àwọn tẹ́pẹ̀ ń jà sẹ́ẹ̀. Ẹ yọ mí, mi sí lára wọn. Èpè ló ń jà máa Yorùbá. Ó lè jà ẹ, kò sí lára èmi, ò sí lára wọn. Èpè ò já èmi. Ẹ gbọ́, bàbá yìí ń pariwo, ń polongo, ń ké tantan pé ọ̀nà àbáyọ fún ìran ọmọ Yorùbá ni pé kí Yorùbá dá dúró. Bàbá yẹn ò sọ̀rọ̀ regional government. Ṣì Bọ́lá Ìgè, àwọn Afẹ́nifẹ́re tó ń pera wọn níbi so-called Afẹ́nifẹ́re, wọ́n dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀, wọ́n dìde ẹ̀ sí bàbá Bọ́lá Ìgè, wọ́n dìde ogun sí. Tí bá sọ fún yín, ikú Bọ́lá Ìgè kò ṣẹ̀yìn àwọn Fúlàní gba ọwọ́ Ọbásanjọ́. Àwọn Fúlàní gba ọwọ́ Ọbásanjọ́, kò ṣẹ̀yìn wọn. Ọbásanjọ́ ló kárí ẹ̀ áwò. Wọ́n pàṣẹ fún ni pé ẹni báyìí afẹ́kọ́kú. Kíní kan wà tí ò yé yín, ẹ̀yin ọmọ Yorùbá, máa sọ fún yín. Kò sí ẹni tó dìde pé Yorùbá gbọ́dọ̀ dá dúró tí òun ṣe pé wọ́n máa ń yanjú wọn, máa pa wọ́n dànù ni. Ẹ rò bí bàbá Akíntóyè kàn déédéé sá lọ sí Kútọ́nù nítorí Sunday ni. Ó lọ torí Sunday lóòótọ́, ṣùgbọ́n ó lọ torí ẹ̀mí ara ẹ̀. Tó bá jẹ́ Nàìjíríà ní bàbá Akíntóyè wà, mo guarantee yín 100%, wọ́n á ti pa. Gbogbo lílọ tẹ́ ẹ rí pé wọ́n lọ sínú ilé Sunday Ìgbòho, wọ́n dìídì pàṣẹ pé kán lọ pa Sunday yẹn yìí fún gbogbo yín lẹ mọ̀. Ìṣe wọn níbẹ̀, ó ṣó ẹ̀ clearly pé wọ́n fẹ́ pa ni. Wọn ò rí ọgbọ́n dá. Wọn bá ti dá ọ̀nà náà, bá ti dènà dé, wọn bá ti fìbọn fọ́ orí ẹ̀ dànù. Tó bá yẹ pé ni tí ò tóra ẹ̀ mú ni. Tó bá yẹ pé bàbá olóyè Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho Ṣàwó Babadami one já wọn láyà one. Tó bá yẹ pé kò tóra ẹ̀ mú ni, Ọ̀nà ni wọ́n á ti dé, wọn ò ní wá nulẹ̀ ẹ̀. Ṣùgbọ́n wọ́n rí i pé wọn ò ní choice náà ṣe dá ọgbọ́n tó ń dá yẹn, tó ṣe wá sínú ilé yẹn, tó ṣe wá dára tó ń dá. Wíwọ̀ tó dẹ̀ wọnú ilé yẹn yìí fúnra yẹn á rí kòrókòró pé wọ́n wá láti parun ni. Bàbá yìí dìde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ má gbàgbé, Ọbásanjọ́ ni president. Ọbásanjọ́ was the president of Nigeria. Àwọn wo ló lọ mọ́ Ọbásanjọ́ jáde? Àwọn Fúlàní. Àwọn ló lọ wú jáde nínú ọgbà ẹ̀wọ̀n. Wọ́n gbé wá, wọ́n ní bàbá máa bọ̀. Wọ́n gbé bàbá wá. Ìwọ ni wàá ṣe president, ìwọ máa dance to our tune. He has been dancing to their tune as far back as 1976 tó ti take over government lọ́wọ́ Muritala. Nígbà tí Muritala kú, ó dance sí tune àwọn Fúlàní torí àwọn ló fi síbẹ̀. Àwọn yẹn náà ló lọ yọ jáde lọ́gbà ẹ̀wọ̀n pé máa bọ̀, ìwọ ni wàá ṣe president, tá a bá fẹ́ wàá bá wa ṣe. Abdulsalam dẹ̀ kọ constitution. Ó pé èèyàn márùn jọ oníkan kọ constitution. Àwọn márùn dẹ̀ kọ constitution, wọ́n gbé fún wọ́n. Wọ́n fi decree 33, wọ́n sọ di constitution, wọ́n dẹ̀ gbé lé Ọbásanjọ́ lọ́wọ́ pé gbà fi máa ṣèjọba Nàìjíríà. Ọbásanjọ́ gbà, kò ní choice. Ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n, àwọn Abdulsalam ní àṣẹ láti order pé ẹ pa sínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ kó kú. Ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ lò ó, ọmọ iná làárọ̀ síná, wọ́n fi ṣe, wọ́n lọ mú jáde láti inú ọgbà ẹ̀wọ̀n, wọ́n sọ di president, tòró láwọn nǹkan tí wọ́n fẹ́ carry out tó jẹ́ pé ọmọ iná ló gbọ́dọ̀ wá ṣiṣẹ́ òun fún iná. Ẹ pín program ìfẹ́. Ọbásanjọ́ di president, wọ́n bẹ̀rẹ̀ sí ní target lóríṣiríṣi. Target yẹn bẹ̀rẹ̀ sí ní lọ kàkàkàkàkàkàkàkà. Ibẹ̀ náà ti wò pé ọ̀gbẹ́ni tó ń pè ní Bọ́lá Ìgè must die. Ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ wo nǹkan tí Bọ́lá Ìgè sọ tó jẹ́ kí gbogbo wọn dìde ogun tí wọ́n fi pinnu. Máa tún pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ fún yín. Ẹ wo fídíò yẹn.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀ òjìrè.
Ṣé ẹ̀ ń gbọ́?
Èmi sì dájú wípé Ọlọ́run
Year 2000 ní bàbá yẹn ti sọ pé a máa gbòmìnira, ṣẹ́ gbọ́?
Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nú ẹ̀gbin, nú ìyà, nú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe Abọ́yadé ńkọ́ o? Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ńkọ́? Òun náà ló ń jẹ Súlè ní Kòǹtàgòrà. Ebi tó bá ń pa bàbá múwà ní Adó Èkìtì ńkọ́? Ṣó yàtọ̀ sí èyí tó ń pa Ìkèchukwu ní Abakaliki? Nígbà tí mo sọ Ìkèchukwu ní ìsìn, mo wá rántí tí wọ́n láyé ló ń jẹ́ kí n rántí o. Nígbà tí a wà ní Óbúgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló ń pe ọ́gà ní Óbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń bi ọjà wa. Ẹkẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè Ìmẹ̀sí, Chukwu lù ú. Ṣé mọ̀ àwa náà ṣe Action Group àti NCNC, àwa ní ọ̀gá àgbà yẹn ló bá kúkú mú Ìgè àti Chukwu ló bá pa pọ̀ lórí ilé àwọn Ìgè Chukwu. Mi mọ̀ bóyá Bọ́lájí wà bí. Tí Bọ́lájí bá wà bí, kó gbọ́ ilé yìí o, torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde, ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o. Bọ́lájí, ṣé o ti gbọ́? Ṣùgbọ́n yẹn Àkúrẹ́, ìlú àwọn olú àti Fáṣọ̀rántì lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Chief Akíntọ́lá ló ń ṣe campaign, gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè o. Gbogbo wọn nawọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè. Gbogbo wọn. Ọ̀wọ̀ ni mo ti ń bọ̀ ní mo rẹ́ ní ẹjẹ́ sí.
Ṣé nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ní ìbẹ̀rẹ̀ fídíò yìí? Ó ní by the year 2000, that is 24 years ago, 24 years ago, ó ní Yorùbá máa bọ́ nínú ìgbèkùn, ó ní Yorùbá máa gba òmìnira. Ẹ tún gbọ́, ẹ tún bẹ̀rẹ̀ yẹn nìkan gbọ́.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé fúnlẹ̀ káàárọ̀ oòjíire.
Ṣé ẹ ti ń gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ìdí ikú tó pa Bọ́lá Ìgè, ìdí ikú tó pa bàbá yẹn gangan rèé. Jẹ́ kí wá sọ àwọn reason tán ṣe focus lórí bàbá yẹn tán ṣe pa fún ẹ. Number one, Bọ́lá Ìgè ò kì í ṣe èèyàn yẹpẹrẹ nínú ìjàngbara ilẹ̀ Yorùbá, kì í ṣọmọdé nínú ìjàngbara ilẹ̀ Yorùbá. Bọ́lá Ìgè jẹ́ àgbàlagbà lára àwọn ọmọ lẹ́yìn bàbá Awólọ́wọ̀. Lẹ́yìn bàbá Awólọ́wọ̀, ó kan bàbá Ajáṣin. Lẹ́yìn bàbá Ajáṣin, bàbá Bọ́lá Ìgè ló next. Bọ́lá Ìgè yìí, ọ̀rọ̀ tó sọ, wọ́n mọ̀ pé Yorùbá ló sọ̀rọ̀, ó dẹ̀ jẹ́ loyal person tó jẹ́ pé kì í ṣe bí eléyìí. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé Yorùbá gbọ́dọ̀ gbòmìnira, òun náà fi dìde ogun sí bàbá yẹn. Àwọn Bìrìtìkó fún àwọn Fúlàní, wọ́n fún wọn lọ́wọ́ pé tẹ́ ẹ̀ bá mọ́kùnrin kúrò lọ́nà, wàhálà ń bọ̀. Ìyẹn náà fi lọ lu Ọbásanjọ́. Ìyẹn náà fi pàṣẹ fún Ọbásanjọ́ pé má ní abaṣọ ẹ jẹ́ o. Ṣọbásanjọ́ ti dórí oyè, ó ti rí bíbẹ̀ ṣe dùn. Ọbásanjọ́ rí pé ibẹ̀ dùn, ó fẹ́ ṣe lẹ́ẹ̀kẹta. Àwọn ni wọ́n mọ̀nà bí wọ́n ṣe ṣeṣẹ́ yẹn. Àwọn náà mọ̀nà bí wọ́n ṣe ró idán yẹn tó ṣe invite. Wọ́n mọ̀ pé kò sí kan tán lè fi mú bàbá yẹn, kò sí magic tán lè lò fún. Wọ́n wá invite wọn ní kó wá hold the position Attorney General of the Federation. Inú bàbá náà dùn, ó believe pé òun lè gbàbẹ̀ ran ìrìn àjò yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, bàbá Bọ́lá Ìgè, 2000 and ní ẹ̀wọ̀n gbóná pa yẹn, 2001 kọ́ àbí two, wọ́n mú bàbá yẹn, wọ́n mú balẹ̀. Báwo ni odidi Attorney General of the Federation lẹ́ẹ̀kan ṣoṣo, gbogbo security yẹn, ah, signal ni wọ́n signal sí gbogbo wọn, yá ẹ pòórá bí ewé mọ́ínmọ́ín lọ́wọ́ tá a ṣe ń wò yìí. Gbogbo wọn dẹ̀ disappear, àwọn làwọn lọ jẹun. A whole Attorney General of the Federation, gbogbo yín lẹ̀ fi ilẹ̀ 2001, God bless you. Gbogbo wọn fi ilẹ̀, wọn làwọn lọ jẹun. Wọ́n dẹ̀ mú bàbá yẹn, wọ́n yin ìbọn yẹn sí direct, wọ́n dẹ̀ pa á.
Òun ni mo ṣe ń wò ńgbà tí mo ń gbọ́ kátàkátà tó jáde nínú audio Ààrẹ Ọ̀nà Kakanfò tá a gbọ́ pé àwọn eléyìí ò wọ́n mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n wọn ò fẹ́ sòótọ́. Àìsòótọ́ àti ẹ̀tanú ni ààrẹ fi sọ̀rọ̀ tó sọ jáde yẹn wípé Sunday Ìgbòho ló pa Bọ́lá Ìgè. Ṣé Sunday Ìgbòho gan wà lójú ọpọ́n ni? Ṣé wọ́n mọ̀ ni? Ṣé wọ́n dá Sunday Ìgbòho mọ̀ gbogbo gbàtà ń sọ ìṣe bọ́mọ ọlọ́mọ Mọdákẹ́kẹ́ ló wà níbi tó ti hustle fún life? Ọ̀dà ni àti DSS tó ń ṣọ́, àtọlọ́pàá àti sójà tó ń ṣọ́, ọ̀dà ni. Ọbásanjọ́ is commander in chief of the armed forces. Òun ló yan olórí sójà, òun ló yan olórí ọlọ́pàá, òun ló yan olórí DSS. Ọ̀dà kọ́ lásán ni. Hello, ó yá, sọ fún àwọn ọmọ ẹ tó wà lọ́dọ̀ Bọ́lá Ìgè ní withdraw gbogbo wọn right now. Ah, yes sir, yes sir, your excellency sir. Ọwọ́ kan ni. Hello, ó yá, gbogbo yẹn kúrò ń bẹ̀ right now. Wọ́n ti pàpẹ́ ti iṣẹ́ àwọn ọlọ́pàá. Lára àwọn ọlọ́pàá tó ń sọ, ó lè jẹ́ lára wọn gan-an máa gbéṣẹ́ yẹn rán. That is Nigeria for you, a country that there is no justice. Tó bá pa ẹ́ ní Nàìjíríà, wọ́n pa ẹ́ ní, no justice. Mi ò rí n tó ṣẹlẹ̀ Nàìjíríà tí justice wáyé rí, kò sí. Wọ́n mú Bọ́lá Ìgè, wọ́n pa á simply because of tó ń pariwo pé Yorùbá máa bọ́, Yorùbá máa jáde nínú Nàìjíríà. Wọ́n dìde ogun. Mo ń sọ fún yín categorical gbẹnu mi, Sunday Ìgbòho tó pariwo Yorùbá nation, tó bá jẹ́ pé wọ́n ráyè ni, wọ́n á ti pa Sunday tipẹ́tipẹ́. Wọn ò rí ọgbọ́n dání, wọ́n fẹ́ fowó wù ẹ̀ kán fi sàá, kán fi gbé wá bóyá afọ́tra gbàtàn gbọ́ pé wọ́n ní Sunday like owó, wọ́n wá fẹ́ gba bí owó, wọ́n fẹ́ fi mú Sunday Ìgbòho. Wọn ò mọ̀ pé ìtàn pè ní ìfẹ́ orílẹ̀-èdè ènìyàn, ó yàtọ̀ sí ìfẹ́ owó, ó supersede ìfẹ́ owó. That is why I keep on telling people, kò sóye tó o fẹ́ fún mi, mi ò lè betray ìran ọmọ Yorùbá láyé àtọ̀run. Kí n wo owó yẹn kán tó sí Cocoa House látòkè délẹ̀, kí n wò ó, èmi fúnra mi gẹ́gẹ́ pé mi ò ní dúró náà. Sódì ẹ̀bọ, mi ò ní jẹ́ kó tàn mí, kò sí ẹ̀tàn ẹ̀. You can't deceive me with money. Kò sí bó ṣe tó. Ó wà ní program, ẹnìkan sọ fún mi, ọlọ́mọ òrówó ni, tó bá rówó wà fọ́, wà dànù, wà ṣe integrity. Ó aníjura lọ. Èmi ní mi ò mọ bówó náà ṣe tó, ò lè yí ọkàn mi padà kúrò lọ́rọ̀ Yorùbá nation ṣá. Tí bá ṣe Yorùbá nation, tó bá gbówó fún mi, mo lè gbà, máa gbà, máa ná àjẹmọ́nú mẹ̀mẹ́. Tó bá lé Ọmọlúkà, ìwọ mo fún o, máa gbà, máa ná. Ṣùgbọ́n Ọmọlúkà, gbowó yìí, gbàgbé Yorùbá nation, kò lè ṣeé ṣe. Máa jẹ́ kó yẹ pé mi ò lè ṣe. Gbá ipò yìí, fi Yorùbá nation lẹ̀, máa jẹ́ kó yẹ pé mi ò lè ṣe é. Bẹ́ẹ̀ bá pa mí, ẹ̀yà pa mí o, torí ẹni tó bá ń ro pé ilé ayé ibi tí ni gbogbo kí ni wọn yóò ní jọ lójú. Ẹ̀yin tó jọ lójú yẹn, ẹ̀yin lẹ̀ ń ro pé nǹkan ńlá ni. I keep on telling people, àwọn tó lówó yẹn lánàá, àwọn dà lẹ́ni? Tí mi ìbá tiẹ̀ rántí tẹnikẹ́ni, MKO Abíọ́lá ńkọ́? Níbi títí ẹ tiẹ̀ fún aburú dé, Abíọ́lá kú, gbogbo ọlá ẹ̀, gbogbo owó ẹ̀ àtorúkọ gbogbo ẹ̀ kú pẹ̀lú ẹ̀. What are we talking? Ìyẹn ò tó define fún wa yìí pé ilé ayé asán ni. When you died and that is all, nothing more. Lẹ́ni gbogbo nǹkan tábíọ́lá ní nígbà yẹn tán fi sọ pé Abíọ́lá is the richest man in Africa, where are those things today? Ibo ni Concord wà? Àti Concord paper, àti Concord airline, àti kinní kan, where are those things, all those properties? Tó bá sọ̀rọ̀ 100 richest people in Nigeria today, kò sọ ọmọ Abíọ́lá kankan nú ẹ̀. Kí là ń dààmú ara wa fún mẹ́rin? Àsálàyé tó o bá ti kú, oṣù ọwọ́ ẹ̀ báyìí gbàgà, ó ti parí nìyẹn. So o ò lè fowó wù mí. The only thing ni pé tí bá rí jẹ láyé yìí, àjẹmọ́nú mi ni. Tí bá ti jẹ́ tí mo ti mi ò sáré kí n kọ́lé iye jànrànjànràn. Tọ́lọ̀ bá kọ́ yàrá mẹ́ta mẹ́rin fún mi tí mo jòkó sí, gbéyàwó táwọn ọmọ jòkó tì mí, ògo ni fọ́lọ́run lókè ọ̀run, tí mo dẹ̀ lórí ọ̀fẹ́ àti ṣe ìrànlọ́wọ́ fáwọn tó yẹ kí n ṣe fún, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń look unto me pé kí n tó fẹ́ ti pasẹ̀ mi dìde. If I am able to do that, ó ti tó. Kí ni mò ń lé? Mi ò sọ pé mo fẹ́ da Dangote, mi ò sọ pé mo fẹ́ dọ̀tẹ́ dọ́là. Ẹni tó bá ń lé gbogbo wọn yẹn, òun ni wọ́n lè gbowó jàǹràn fún tó lè jọ lójú. Asán ni gbogbo ẹ̀. When you die, you die and that's all.
Wàá fi gbogbo ẹ̀ lẹ̀ orí olórí lánàá. Gbogbo Rolls Royce yẹ, gbogbo Rolls Royce tábíọ́lá rà, gbogbo Porsche, gbogbo Lamborghini, gbogbo Lincoln Navigator, gbogbo gbẹ́rẹ́dẹ̀, gbogbo ẹ ti jẹ pátá dànù, ó ti tán. Ẹ lọ, òtítọ́ a máa lékè ní gbogbo ìgbà. Wọ́n mú bàbá yẹn, wọ́n padà nù. In tó ń dùn mí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tó wá wà ń sìn, wọ́n rí òtítọ́ yẹn, wọ́n mọ̀ pé ìdí tí wọ́n ṣe pa Bọ́lá Ìgè rèé. No, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jòkóó kẹ́ ẹ fòye gbé. Kí ni ẹ̀ṣẹ̀ tí Bọ́lá Ìgè ṣẹ̀ táwọn kan kàn ṣé? Number one, Bọ́lá Ìgè ò du president, kò du gómìnà. Ó ti ṣe gómìnà sẹ́yìn, kò du gómìnà mọ́. Kò dẹ̀ sọ pé òun fẹ́ ṣe president. Kò bá Olúfàlàyé, kò bá dùn, kò du president, kò du gómìnà, kò du anything. Wọ́n pè é pé máa bọ̀ wá ṣe Attorney General of the Federation, Minister of Justice. Ó dẹ̀ agree pé wẹ́ ibi náà á wúlò, àwọn àtúnṣe tó yẹ kán lè ṣe, bóyá àwọn á lè lọ opportunity ẹ̀ láti ṣe. Wọ́n yàn án. Bàbá yẹn ò lo ọdún kan pé fi wọ́n pa yẹn, wọ́n padà nù, torí kán ba lè pa á náà ṣe invite ẹ̀ pé kó wá ṣe. Ẹ jòkó, ẹ̀rọ kí ló ń dùn? Ká má sọ pé bóyá òun àtẹni tó jọ ń du president ló wá pa, ká má sọ pé òun àtẹni tó ń du gómìnà ló pa, tàbí òun àtẹni kan du contract ni wọ́n ṣe pa. Kí ni bàbá Bọ́lá Ìgè tẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀ nísìnyí, kí ló ń dùn? Kò do anything, but ọ̀rọ̀ tó sọ, wọ́n mọ̀ pé ó máa follow ẹ̀ to the last point. Wọ́n mú bàbá yẹn, wọ́n ṣe kí ni? Pm wọ́n pa á. Ó mo ṣe ń sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ní kẹ́ ẹ jí, ẹ̀yin ní kẹ́ ẹ jí. Gbogbo àwọn bàbá tẹ́ ẹ rí wọ̀nyí, wọ́n mọ̀ ọ́ tọ́ o. Òjò wà lára tó ṣe wọ́n. No wonder mo sì rọ́mọ Ìgbò tó sọ lẹ́ni tó sì comment ẹ̀ jáde. Ó ní Yorùbá are cowards. Olójó ní gbogbo Yorùbá pápátá. Èmi máa ń defend, máa ní màmá sọ bẹ́ẹ̀ mọ́ pé Yorùbá jẹ́ ojo, but with this situation, I want to believe wípé ojo ní gbogbo Yorùbá. Ojo ló pọ̀ jù nínú yín. Àwọn bàbá wọn yẹn, ojo ni wọ́n, torí ẹ̀rù bà wọ́n pé tá a bá lọ sọ pé Yorùbá nation, wọ́n á wọlé wa, wọ́n lè pa wá, wọ́n lè wá pa àwọn ọmọ wa, wọ́n lè ṣe kinní kan. Ṣùgbọ́n bọ́n ṣe ń dàgbà sí, lọ́pọlọ wọn reduce sí, wọn ò lọ́pọlọ mọ́. Tó lè dàbí insult, but I don't care. Ọmọ tó bí tán kọ́ ni mí, ọmọdé ẹgbẹ́ kọ́. Kódà mo tún túnra mi kọ́, mo mọ tán pèpè kán bọ̀wọ̀ fàgbà, but ẹ̀ ń lù wá, ẹni ká má sunkún, ẹni ìyá ń jẹ wá, ẹ náà gbọ́dọ̀ ké. Etí wo ló ń gbọ́? Ẹni tá a nà lára ń tà. Ẹ̀yin lẹ ń gbẹnu ọ̀rọ̀ sọ fún ìran Yorùbá. Tó bá fẹ́ ṣe anything nílẹ̀ Yorùbá, sọ fẹ́ pọmọ Lúkà síbẹ̀ ni, sọ fẹ́ pè wọ́n tó ń wò mí, wọ́n fẹ́ pè ẹ́ síbẹ̀ ni, wọn ò lè pè ẹ́. Àwọn bàbá wọ̀nyí ni wọ́n pè. Kí ló dé tí gbogbo wọn tó kọ̀ láti sòtítọ́? Ẹ pariwo wọn Nàìjíríà. Ah, ó bàbá Olúfàlàyé, àánú ṣe mí fún ẹ, bàbá. Ṣé ẹ dẹ̀ lérò yìí pé, ẹ lérò yìí pé àgbáyé máa da lẹ́bàá bàbá? Ṣé ẹ lérò ẹ, bàbá? Ẹ wojú mi dáadáa. Death is only once. I don't fear death. Tó bá dé, ó dé náà nìyẹn. Ẹni bá fẹ́ lọ, kó máa lọ. Ẹ dára tó wù yín, bàbá. Ẹ dẹ̀ rò pé ìran, ẹ rò pé ìṣẹ̀dá àwọn ọmọ Yorùbá ò ní bí gbogbo yín pátápátá. Ẹ rò pé ìṣẹ̀dá ọmọ Yorùbá ò ní bí yín. Mi ò kí ẹ anybody yín fẹ́ sọ. Bàbá Olúfàlàyé, ó wà nínú oko ẹ, kidnapper wá, àwọn Fúlàní wá, wọ́n gbé ẹ lọ for days. A whole chief tó padà sọ̀rọ̀ ẹ̀ dọ́ba, bóyá wọ́n sọ ẹ́ dọ́ba ni, bóyá ẹ̀yin lẹ́dẹ̀ dọ́ba, I don't bloody care about that. Wọ́n ní kábíyèsí kan nìyí. You are kábíyèsí on your own, kì í sọ kábíyèsí Ọmọlúkà. Wọ́n gbé yín lọ, odidi ọba. You were there for almost 5 days. They don't release you. Even your security ó lọ sí, wọ́n yùnyùn ẹ̀ sí. Bàbá, all those one kò concern ẹ. Nígbà tó ti gbé ẹ wá tán, return ẹ, wọ́n wá fún ẹ lówó, wọ́n fowó tẹ. Bàbá, ẹ má bínú, àmọ́ pẹ́ yìí ni wọ́n wá gbé ẹ gbà. Ẹ má bínú, ẹ má sọ anything nípa ẹ mọ́. Ẹ̀yin náà dẹ̀ ṣe bẹ́ẹ̀ gbowó, ẹ dẹ̀ ṣe mwẹ́m, ẹ sọ anything mọ́. Torí ọmọ Yorùbá, ẹ jòkó kẹ ẹ wò ó pé ìran mi ní Yorùbá. Ìyí tó ń ṣẹlẹ̀ yìí, bàbá, táwọn oníkàlùkù tá a bá pín, tí Fúlàní wà lọ́tọ̀, tí Yorùbá wà lọ́tọ̀, tí Ìgbò wà lọ́tọ̀. Ṣé wọ́n sọ fún yín pé àṣìpàpà lè ṣe papọ̀ ni? À á ṣe papọ̀. Ìta táwa ń gbìyànjú láti protect òun ní ilẹ̀ wa àtòfin tó máa guide everybody nílẹ̀ Yorùbá, òun làwa ń gbìyànjú láti protect. Bàbá, ẹ wá sọ tẹ́yìn protect nínú Nàìjíríà fún wa, afẹ́mọ́ ìtẹ́ ẹ rí nínú Nàìjíríà yẹn gangan gangan tẹ́ ẹ ṣe sọ pé ẹ fẹ́ kó pín, ẹ sọ fún wa. Bàbá Olúbàlàyé, ẹ̀yin gangan lẹ gbé lẹ́tà dání tẹ̀ ń kà á. Bàbá, ẹ disappoint ara yín. Ìbá ti dùn kó dáa bó ṣe gbé yín lọ́jọ́ yẹn, kan ti gé orí yín lọ, kán má rí yín mọ́. Yóò kí ẹ kán gé orí yín lọ, kọ́ wá ju ẹ̀ wá wo ọba tó ń gé orí ẹ̀ lọ. That will have been the best, torí kò sí tẹ́ wà fún ìran ọmọ Yorùbá, ẹ wúlò fún wa. Gbogbo yín, èké àti ẹ̀tàn òun lẹ̀ ń ṣe. Gbogbo yín pátápátá lẹ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló fẹ́ kí Yorùbá dúró. Ká bá wà àwọn tí ò fẹ́ kí Yorùbá dúró, mo lè ó gba ẹnu mi láti sọ wípé ká bá wò ẹni èjì ẹ̀ta, bóyá ni wọ́n pé 5% ọmọ Yorùbá. Yes, reality lẹ́gbọ́n yẹn. Àwọn tó lè tó jẹ́ pé tẹ́ bá béèrè lọ́wọ́ wọn pé ṣé ẹ fẹ́ kí Yorùbá jáde kúrò ní Nàìjíríà, àbẹ́ fẹ́ kí Yorùbá sì máa wà ní Nàìjíríà, àwọn tó máa sọ fún yín pé àwọn ò fẹ́ kó jáde, mo lè búra fún yín pé wọn ò tó 5% of Nigeria, of Yorùbá population, which you knew. Bàbá, gbogbo yín lẹ mọ̀ ọ́n. Ẹ lọ nú ọjà, ẹ lọ ilé ọtí, ẹ lọ chọ́ọ̀chì, ẹ lọ sálámọ́sí, ẹ lọ everywhere tó ti kóra jọ, kẹ lọ ẹ ju ọ̀rọ̀ yẹn síbẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Nígbà tí èèyàn 30 tó bá wà lórí ìjòkó, tí wọ́n jọjọ ń ṣàṣà, tó ń sọ̀rọ̀, tó ń ṣeré, tí wọ́n mú nǹkan, tí wọ́n ń ṣàwàdà, ẹ dá ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀ pé kí ni ká ṣe sórí ọ̀rọ̀ yìí, kí ni solution? Ẹ rí i pé 28 nínú 30 lásán fún yín wípé kí Nàìjíríà pín ní solution. Wọ́n lè wá pàjásà sí bẹ̀rẹ̀, ta ló wá fẹ́ pín, báwo ló ṣe máa wá pín? Wọ́n lè sọ correct question ni wọ́n béèrè, ṣùgbọ́n nínú ọkàn wọn, ìtọ́fẹ́ ni pé kí wọ́n pín. Gbogbo ilé ilẹ̀ yìí, bàbá yìí dẹ̀ mọ̀, ẹ mọ̀ ìka lẹ́kàn ń ṣe fún àwọn ọmọ Yorùbá, ìka àtòjò tó ṣe rí. No wonder tẹ́ tó ń bímọ ojo, ẹ̀yin fúnra yín ojo, ẹ tún bímọ ojo. Imagine bàbá Fáṣọ̀rántì, as old as bàbá is, àwọn ọmọ bàbá yẹn ń ti bàbá kọ́ bá lè bá yín, kọ́ lè lobby appointment fún yín, àbí bẹ́ẹ̀ kọ́, kọ́ lè fi yín sí appointment. Ẹ̀ ń ti bàbá, bàbá tó ti súnmọ́ etí bèbè, tó ti súnmọ́ etí ikú, tó yẹ kẹ́ ẹ jẹ́ kí bàbá ṣe àtúnṣe kó tó lọ, kó tó lọ sọ́run, kó lè rí kan jábọ̀ fún bàbá, kó lè rí kan jábọ̀ fún Awólọ́wọ̀, kó lè rí kan jábọ̀ fún àwọn Ajáṣi, kó lè rí kan jábọ̀ fún Bọ́lá Ìgè, kó lè rí kan jábọ̀ fún Olódùmarè ọba tó dá. Ẹ tún ti bàbá, ẹ̀yin ojó, ẹ tún bí ọmọ ojó, àwọn ọmọ yín tún yọjó torí nǹkan fẹ́ jẹ ìmọ̀tara wọn nìkan. Kí ni ẹjọ́, kí ni bàbá Fásọ̀rántì fẹ́ sọ? Kí ló mọ̀? Àwa la mọ̀ pé bàbá yẹn ti dàgbà, is almost 100 years, I think. Wọ́n bóyá ọdún kan ló kù kó pé 100. Bàbá ti dàgbà, kí ló sì mọ̀ ń sọ? Ẹ wá kẹ́kọ̀ọ́ra yín jọ, ẹni bàbá sọ pé, bàbá wo ló sọ pé? Ẹ ń ti bàbá, ẹ̀yin ọmọ bàbá, àánú ṣe mí fún yín, á bí yín. Ilẹ̀ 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 ń ṣú, ilẹ̀ mọ́ ni, ọlọ́jọ́ ń kájọ ni. Ẹ lè máa torí dáìṣe, ẹ lè máa ṣe lẹ́ni torí pé Tinubu débẹ̀. Tinubu àṣẹ á lọ, ẹlòmíì á dé tó jẹ́ pé ìjọba ò ní mọ̀ yín mọ́. By then, ìbọn náà máa fi lé gbogbo yín, gbogbo nǹkan tẹ́ kó jọ pátá, ìbọn àti bọ́ǹbù náà máa fi ba gbogbo ẹ̀jẹ̀ mú lójú ayé, lójú ayé yín. Reality lẹ́gbọ́n yẹn, kì í sọ̀rọ̀ àsọdùn. Mi ò ṣẹ́pè fún yín, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ó dẹ̀ máa ń korò, ó máa ń dàbí ègún ni, ó máa ń dàbí ègún ni. Fact ni mo bá fún yín yẹn. Ẹ jáde bàbá, ẹ rán àwọn ikọ̀ yín jáde kán lọ ṣèwádìí. Àwa wọnú ọjà, a sọ nínú church. Ẹ wo fídíò mi náà, èmi ò ṣe kájẹ mi pamọ́. I was in a church, many churches. Máa dá sílẹ̀ ńbẹ̀. Yorùbá yìí lọ́nà àwọn èèyàn tún dá sí. That is the only solution. Nínú ọjà mo lọ sí abẹ́ rí mi ní, kì í ṣọjà kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Ẹ mo yí ọjà tí mo ti rìn ní, tí mo dẹ̀ bá àwọn ìyá lọ́jà gbogbo sọ̀rọ̀. Ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin màmá wa tòótọ́, kí lẹ rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Wọ́n ní kí Yorùbá jáde ló tọ́. Gbogbo àwọn èèyàn pátá ló fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà àgbà, ojo ojo, ẹ̀yin lẹ fẹ́ ká pín, ẹ̀yin lẹ fẹ́ ká pín. Ẹ̀ ń béèrè ẹ Mo challenge gbogbo yín, ẹ̀yin dẹ́ ń gbé fídíò ẹ̀kọ́ ti bí yìí. I have a question for all the Afẹ́nifẹ́re. Wọ́n ti láwọn ò fẹ́ Yorùbá. Ẹni ká jáde ká sọ fún wa kí ni nǹkan tí wọ́n rí nínú Nàìjíríà tí wọ́n fi sọ pé àwọn ò fẹ́ kí Nàìjíríà pín. A fẹ́ mọ̀. They owe us that explanation. Ẹni ká jáde ká ṣàlàyé fáwọn ọmọ Yorùbá. Kì í fi sọ pé ọmọ Lúkà, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ kí àwọn àgbààgbà Afẹ́nifẹ́re jáde kán sọ fún wa. A fẹ́ mọ̀ ọ́, kí ni wọ́n rí nínú Nàìjíríà tó fi láwọn ò fẹ́ ká pín? Or is there any hidden something behind Nigeria tí wọn ò fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá? Alẹ́ tọ́ láti mọ̀. Gbogbo wa lọmọ Yorùbá, orí òjòrí lọ ẹ̀ jù wá lọ bẹ̀. Ẹ kàn ní privilege láti hold position, láti lead ni. Adẹ́gbà fún yín as a leader pé leader ni yín, àgbà fún yín bẹ́ẹ̀, privilege lẹ́ni. Bàbá tèmi náà lè wà nípò tẹ wà yẹn, bọ̀wọ́ Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan tó ṣe fi yín sílẹ̀ ni. So what are we talking? Ẹ jẹ́ wá that explanation ìdẹ́ rí nínú Nàìjíríà tẹ́ fi sọ pé àfi dandan ká wà ńbẹ̀ yẹn, ká kú, ká jìyà gbé sílẹ̀. Àfẹ́ mọ́. Tẹ́ ẹ bá ṣàlàyé ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, tó bá tá a bá rí pé ní tó tọ́ ni lóòótọ́, á calm down, á rọra faramọ́ ìyá wa, á jẹ ìyá yẹn gbé. Ṣùgbọ́n o, àìjáde ṣàlàyé ẹ̀ fún wa yẹn, irọ́ lẹ pa. Àpò ara yín lẹ sọ gbogbo wọ̀nyẹn sí. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti pàdé àpò pọ̀ pẹ̀lú presidency. Gbogbo àwa tó ń ṣe Yorùbá Nation sí, wọ́n ti ní kó máa mú wa, ẹ máa arrest. Mo ń sọ eléyìí fún yín ni, just ẹ máa wòran. Èmi ò mọ bá ṣe pamọ́ rìn, jabra jabra lèmi rìn tèmi, jabra máa ń rìn. Mo lè rìn tán kẹ́ gbọ́ pọ́npọ́n ọmọ Lúkà pé wọ́n ti gbé lọ. Ẹ mọ̀ pé inú mi tiẹ̀ bí wọn tẹ́lẹ̀. Lọ́jọ́ tí wọ́n lọ nú ilé olóyè lọ ṣọṣẹ́ ńbẹ̀, àwa méjì kan wà tán kọ̀ǹpà, àwa mẹ́ta, wọ́n kọ̀ǹpọ̀ sí orúkọ àwa mẹ́tẹ̀ẹ̀ta pé tán bá bá wa ńbẹ̀, dá ẹ pa wọ́n. Mo gbọ́ from reliable source, wọn ò fi pamọ́, wọn ò fi pàtàn fún mi. Wọ́n ní fi orúkọ mẹ́ta yẹn pé àwọn mẹ́ta yóò tẹ́ bá bá wọn nù bẹ̀ yẹn, ẹ finish wọn, ẹ má arrest wọn, kill them. Èmi, Bàbá Èkìtì àtọláyọmí Kòìkí, believe wọn ni wọ́n máa bá gbogbo wa ń bẹ̀ pátá. Èmi, Bàbá Èkìtì àtọláyọmí Kòìkí, ẹ̀dẹ̀ wa wo bọ́lọ̀ ṣe sọ láì lọ́jọ́ náà lọ́hùn. Ó yẹ kí n wà nínú ilé olóyè lọ́jọ́ náà, ó yẹ kí n wà nínú ilé yẹn lọ́jọ́ náà, ṣùgbọ́n ó yí Ọlọ́run bó ṣe ń sọ láì. Mo ti sọ ìtàn yẹn fún yín dáadáa darí. I was supposed to be in that house. Òṣogbo ni mo ti lọ ṣe ìpàdé. Mo ń kúrò níbi ìpàdé yẹn, ó yẹ kí n gbabẹ̀ darí síbàdàn ní nílé olóyè, ṣùgbọ́n mo ti wọnú mọ́tò Àkúrẹ́ tí mo ti ń padà bọ̀, kí n tó rántí pé olóyè ní màní kí n máa bọ̀ lọ́dọ̀ wọn. Ló bá tó, the next thing tí máa gbọ́ lóòwò ọjọ́ náà ni pé nǹkan ti ṣẹlẹ̀ mẹ́ mi ì bá lọ sí. So they are still looking for Ọmọlúkà. Ẹ má rò bí àwọn ti gbójú kúrò, wọ́n sì ń wá gómìnà tó wà lóńdó ṣe dá àti ìmẹ́lẹ̀ tó ń ṣe. Mo sì ń wo gbogbo bó ṣe ń play. Ṣé dẹ̀ mọ̀ pé sometimes gbogbo wọn pápátá tó bá ti jòkó sípàdé tán ti sọ̀rọ̀, wọ́n á conclude pé ní táwọn fẹ́ ṣe rèé. Ẹni tó wà ń bí ó lè má lágbára àti ṣe anything because that is their unanimous conclusion. Ó lè má lágbára àti ṣe anything, ṣùgbọ́n mò ń study Lucky Ayédatiwa, mò ń study ẹ̀, mò ń wo ìgbésẹ̀ ẹ̀ lórí Yorùbá Nation tó mò ń sọ. Ó mọ̀ mí dáadáa. Lucky, tó bá gbé ìgbésẹ̀ tí ò yẹ kó o gbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, á fún ẹ ní wòtòwòtò ẹni, á gbé fún ẹ lódindi. I know you are powerful as a governor of a state. Àmọ́ agbára tó wà lọ́wọ́ ẹ, ó lè sọ kejìlẹ̀, ó lè pa, ó lè ṣe tí ò dẹ̀ sẹ́ni tó máa bí ẹ. Even tó bá kúrò lọ́fíìsì, nobody will ask you. Mo mọ̀ ọ́, mo mọ agbára tó wà lọ́wọ́ governor, but á fún ẹ jẹsà tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ tó ní agbára lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwa ò dàlú, àbábá yìí dàrú ni, ṣáàbàlú jẹ́ ni àbọ̀jọ́ ká ti ṣe Yorùbá Nation, ẹgbọ́n wa pa lọ attack lẹ́nu wí ẹni. We will never do that. Ọkọ wa gbẹ́kọ̀ọ́, máa ṣe tiẹ̀, káwa máa ṣe tiwa. Àní ká má ṣe election l'Ondo State. I will never preach for that. Òṣèlú lèmi ò bá yín ṣe, òṣèlú ni mi ò ṣe. Àní ká ẹ má ṣe election yín, ẹ ṣe. Ondo State cannot be without governor, so èmi ò sí lára àwọn tá a sọ pé no election in Ondo State. Rárá, èmi ò sọ. Tá a bá sọ pé no election, ṣé mo ti lẹ́ni tí mo fẹ́ fi síbẹ̀ tó fẹ́ ṣe governor ni? So Ondo State is preparing for governorship election. Let them do it with all support. Tèmi ni pé mi ò sí lára olóṣèlú, mi ò campaign for anybody, mi ò jáde pé lágbájá ni kẹ́ ẹ dìbò fún tàbí tàmẹ̀dù ni kẹ́ ẹ dìbò fún. I no care about that.
Èmi tí mo dúró lé lórí ni pé Yorùbá nation yìí, no going back. Kí anybody má dènà dè wá. Ẹni bá dènà dè wá, ó fẹ́ gbìjà Ọlọ́run ni, ó fẹ́ rí ìjà Ọlọ́run. Finally, ẹ̀yin èèyàn mi, ọmọdé yẹn mọ́ máa kí yẹn máa kú oríire o. Kò sí ẹni tó sọ̀rọ̀ Yorùbá nation rí tí ò ń ṣe pípa ni wọ́n máa ń pa wọ́n. Mo ti fún yín láwọn àpẹẹrẹ, mo ti fún yín láwọn examples of àwọn ọmọ Yorùbá tó jà nítorí Yorùbá, tó dẹ̀ jẹ́ pé pípa ni wọ́n ń pa wọ́n. Tó bá jẹ́ pọ́wọ́ wọn tẹ Sunday ọmọ Adéyẹmọ ni, wọ́n á ti pa tipẹ́tipẹ́. Their plan is ẹ jẹ́ ká pa á, ẹ yanjú ẹ̀. Nígbà tí wọn ò rọ́gbọ́n dá, wọ́n tún lọ sí Benin Republic, wọ́n tún fowó tán, wọ́n fowó tán, wọ́n fowó tán. Wọ́n rò pé àwọn rí Sunday mú wọn, mọ̀ pé Sunday yàtọ̀. Ìgbòho ṣàwọ́ bàbá dami ẹ já wọn láyà wọn. Ẹkùn ọkọ Fúlàní, ọkọ gbogbo wọn, kì í ṣọkọ Fúlàní nìkan, ẹkùn ọkọ Yorùbá. Tòrọ́nà tẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá, ìka pọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ lára àwọn àgbààgbà. Ẹ̀yin ìka àgbààgbà, ordinary conference kẹ́tì àpàwọn ọ̀dọ́ kẹ́ seek opinion wọn, you didn't do it. Ẹ kàn dé ń dá ayé wa, ẹ dẹ̀ conclude ayé wa. Tó bá jẹ́ pé ẹ fẹ́ prove wípé ẹ fẹ́ fi ipa rere lélẹ̀ ni, ẹ ti pè fún conference ìran ọmọ Yorùbá, kẹ́ seek opinion àwọn ọmọ Yorùbá pé kí lẹ rí. Ó jẹ́ pé kẹ́ ẹ pe gbogbo àwọn àgbààgbà, gbogbo àwọn House of Assembly, gbogbo former member House of Assembly, bó jẹ́ àwọn lẹ máa pè jòkó, gbogbo àwọn businessman tó ti tọ́lọ́run ti bless, kẹ́ pè wọ́n jòkó, gbogbo àwọn tó yẹ kẹ́ pè, kẹ́ seek opinion wọn, àwọn ìyálájà, àwọn bàbá lọ́jà, gbogbo àwọn youth, kẹ́ pè wọ́n, kẹ́ jòkó, kẹ́ jọjọ fi kẹ́ mingle papọ̀. Ẹ kàn determine fate wa fúnra yín, ẹ kàn ń gbé ọjọ́ ọ̀la wa, ẹgbẹ́ dání, ẹ dẹ̀ pàṣẹ lé lórí fúnra yín. Ẹ̀yin àgbààgbà gẹ̀nẹ́gẹ́nẹ́, ẹ̀yin àgbààgbà gbólógbòló, àgbà tí ò bá ti kẹhùn sọ̀rọ̀ yọ kẹtàn sáré ni. Ẹ tí ì rí kankan o, ẹ ṣẹ̀ṣẹ̀ mú eléyìí tẹ́ ẹ rí wíríwírí wọ̀nyí, wọ́n máa gbé Fúlàní, máa gbé gbogbo yín. Kì í wá ṣe Fúlàní nìkan, Ìgbò máa ra lé ibi níbi ibi tó yẹ kán sí yín sí, Ìgbò àtúnrà á, wọ́n á gbàgbọ́ yín lọ́wọ́. Ńgbà ẹ bá wá kú, wọn wá ní ríbi sí yín sí, wọ́n wá jù yín sójú títì pé káwọn ajá lè jẹ yín àtẹyẹ. Bẹ́ẹ̀ ni ẹ tí ì rí kankan, ẹ mọ kíní kankan, ẹ orí ọ̀ka lẹ bí wọ́n mú, ẹ tí ì rí anything. That will be all for today. Ọmọlúkà is my name. Ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu, ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ ní. Àgbà tó bá ṣèṣe àgbà, á bọ̀wọ̀ fún, á bọlá fún, á fiyì fún, á họ́mọ wọn, á pọ́n wọn lé, á yẹ wọn sí, á tún fàdúrà máa tì wọ́n lẹ́yìn, á fún wọn ní proper and adequate support. Ṣùgbọ́n àgbà tó sọ pé tá a bá lè kú ká kú, bí ìran ọmọ Yorùbá wọn bá lè tà wá ká tà wá, bẹ́ẹ̀ yìí kan ṣe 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 náà nìyẹn. Tẹ́lẹ̀ kórajọ tẹ́lẹ̀ yìí jẹ́ àgbẹ̀, ẹ lọ sign agreement pẹ̀lú Miyetti Allah. Ìyẹn ò ń sọ̀rọ̀ èmi. Ẹ ti mọ̀ fáwọn tó kóra wọn jọ yẹn tán lọ sign agreement yẹn, wọn ò ń sọ ọmọ Yorùbá. Àwọn àgbẹ̀ náà pè wọ́n àgbẹ̀ wa. Kò sí àgbẹ̀ Yorùbá tó lè dánrú ẹ̀ wò. Àwọn àgbẹ̀ olóṣèlú ni wọ́n, àwọn tí ikú òjijì máa padà nù lọ́sàn-án gangan tí wọ́n ní jèrè ọmọ. Kí lẹ sign? Èní ìkọ́ni program yẹn à ń mú bọ̀ special ni. Thank you so much. Ọmọlúkà is my name. Remember, tomorrow is my birthday. Iye iye ayé dídídí tẹ̀dí ń dáńdá. Iye iye. Kí ló ṣẹlẹ̀ yìí, èèyàn mi? Ní ìrọ́wọ́ yín lọ́tẹ̀ yìí, ní ìrọ́wọ́ yín, ní ìrọ́wọ́ yín. Wọn bá tágbára wá gbé a ti ṣe á sáà fi nǹkan sẹ́nu lọ́la, á ṣe gbogbo ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀wọ́ sí Ọmọlúkà, ẹ jẹ́ kí nǹkan débì, ẹ jẹ́ káwa náà rí nǹkan sọ lórí ìràwọ̀ ọ̀rẹ́ wa. Ah, thank you, Bakayoko. Thank you, thank you, thank you. Ẹ send nǹkan sọmọ Olúkà náà ló ṣe ní. Béèrè fún account mi. This is my number. Ask for my account, man, and let me do something, man. 07046092484. That is the number to call, man. 07046092484. Ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, ẹ tí wọ́n bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ máa fi +23 sínú ẹ̀, +234, ẹ fi sí, ẹ wá gbé wọlé bó ṣe yẹ kẹ́ ẹ gbé wọlé. Iṣẹ́ ń tẹ̀síwájú. Na tomorrow, tomorrow na tomorrow, tomorrow na tomorrow, tomorrow na tomorrow. Ẹ̀yin tá a bá jọ wà ní group group, a ti select àwọn group kọ̀ọ̀kan tá a máa ju gift sí.
Don't be surprised tó bá ti wọnú gift nínú group ẹ, kí wọn náà grab ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ránṣẹ́ sọmọlúkà. Màmí ẹkún tí Ọlọ́run ò ní dójú tì yín. Always you are with me. God will continue to bless you. Bàbá mi Masha J Masha of South Africa, aṣíwájú gangan gangan gangan, àwọn tèmi gangan tójú òní tì láéláé, àwọn èjìká mi tí yóò jáṣọ mi jábọ́ o, mo dúpẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ o, mo dúpẹ́. Mo appreciate yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà. Bàbá mi Gíwá Àfọlábí, mo appreciate yín ní gbogbo ọ̀nà. Mo gbé fún yín, kò ní bàjẹ́ fún yín. Tomorrow na tomorrow, wọ́n gbà lọ́la. Ọmọlúkà ń ṣọjọ́ ìbí rẹ̀ lọ́la. Ọmọlúkà ṣọjọ́ ìbí rẹ̀ lọ́la. Ọ̀la o, ọ̀la o, lọ́la o. Ẹ celebrate me now, man. Ló ṣẹlẹ̀? Ẹ celebrate me. Send the message sí nọ́mbà tí mo paste yẹn pé Ọmọlúkà, send me your account. Ó dẹ̀ gbọ́n nǹkan síbẹ̀: 5,000, 10,000, 20,000, 100,000, 1 million, 10 million, 100 million, 1 billion, 1 trillion, 1 jillion. Kẹ́ ẹ gbọ́n síbẹ̀ bí mo ṣe ń sọ sí. At least àwọn bàbá bàbá kan lè wo wọ́n sọ pé Ọmọlúkà, ó yá, gba ₦10 million ẹ lọ fi flare lọ́la, kó jẹran jẹ ẹran gbẹ, mú nǹkan tó fẹ́, enjoy yourself. No, na so e be o. Ẹ pè mí. Bàbá Tọ́pẹ́ Ìpàyẹ, God bless you. Ọ̀tẹ́bọlákú Samuel, God bless you. Thank you so much. I love you all. Ọmọtọ́lá ní Akínyẹmí, ẹ ṣeun. Màámi Adéjọkẹ́ Adédàpọ̀, God bless you. Àwọn ìyá Ọmọlúkà ní gbogbo gbà ní appreciate gbogbo yín. Thank you. Àwọn kan tẹ̀ tí celebrate mi láti èmi lọ, wọ́n ti post, àwọn kan ti post ẹ̀ ní kọ́ ní birthday, ó sì dọ̀la 27. Ọmọlúkà, jẹ́ ká bẹ̀rẹ̀ lẹ́nìí. Ẹ má jẹ́ ṣe birthday sínú òfò. Ẹ fi nǹkan ránṣẹ́. Kí ni ṣe yín? Kí ni ṣe yín? Ẹ gbé nǹkan ránṣẹ́. Ó mà kéré ní sọ ní ìdáhùn. Ó péjọ lé o, ìjálè yìí sí lu jìbìtì o. Mo tọrọ ní o, ẹ dákun, ẹ fún wa o. Mo tọrọ ní mi fìtìjú kárùn ẹ jù sí wa. God bless you. Ọmọlúkà is my name. Ó yá, write it down. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́. Má jò pẹ́, má jò pẹ́, má jò pẹ́, má jò pẹ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè